Hello, mo kí wa, mo kí wa o. Happy weekend, akújímọ̀ olóyin. Yes o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi fídíò yìí ránṣẹ́ sọ́dọ̀ Pa Adébánjọ. Bàbá, èmi ò ṣàlàyé, mi gbádùn nǹkan tẹ̀ ń ṣe. Mi like ẹ̀. Pa Adébánjọ, mi like ẹ̀. Daddy, why tẹ́ ń bójú wa jẹ́ náà? Ẹ ń fojú àwa ọmọ Yorùbá ráre. Ẹ ò dá sí ọ̀rọ̀ tó máa tú ilẹ̀ Yorùbá lára gẹ́gẹ́ bẹ́ ṣe jẹ́ olórí àwọn Afẹ́nifẹ́re àti ẹ̀dẹ̀ wá sí ọmọ, bóyá ẹ̀yin ni àbí Pa Fásórántì. Ibi bá tiẹ̀ jẹ́ ẹ̀yin méjèèjì, still náà kò sí yàtọ̀. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ ènìyàn fọ̀n bí ọmọ èèyàn. Bó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tẹ ní action, tí ẹ̀ fi action ti ọ̀rọ̀ Òbí yìí lẹ ṣe ń pariwo lálálá pé ilẹ̀ Yorùbá ní láti gbàtúnṣe, ó ní láti gòkè àgbà. Àárí tí yín sọ dáadáa, bàbá, lẹ múra kankankan. Ẹ jẹ́ ń sọ fún yín, bàbá, èyí tẹ́ ẹ̀ máa ń ṣe má tó, ó má tó. Àgbà tí ò bá farabalẹ̀ yóò fara gba nǹkan míì o. Ara ń kan àwọn aráàlú gan ni, ara ń kan Yorùbá, àwọn tó wà nílé, àwọn tó wà, àwa tá wà ní diaspora, ara ń kan, ara jọ kan gbogbo wa báyìí ni. Ẹ má jẹ́ àkànra mọ́ yín o. Ẹ̀yin náà ẹ wá wò ó sìn, ẹ wo bí àwọn northern elders bọ́n ṣe ń fi yín pa, tó ń fi ohun burúkú ránṣẹ́ sí yín tí ò dé yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà.
Don't take it lightly. You are fighting for your freedom. It's not an ordinary election you're having. If Obi does not win,
Báwo lẹ ṣe sọ̀rọ̀ báyìí, fighting for your freedom? Pa Adébánjọ, níbo láti bò síbo lẹ láti fight for freedom? Is Obi the Messiah? Is Obi Messiah? Ah, bàbá, ẹ jẹ́ kó jọ máa yéra wa. Ẹ̀yin náà mọ̀ ju gbogbo wa yìí lọ, àwọn ọmọ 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 yìí lọ. Ẹ mọ̀ wípé àwọn tó ń rule Nàìjíríà, wọ́n wà ń bẹ̀, wọ́n takú síbẹ̀, wọn ò kúrò. Àní bí angel bá sọ̀kalẹ̀, tó bá dìbò fún, tó wọlé, tó lọ sí Aso Rock, kò lè rí nǹkan kan ṣe. Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé Òbí òun ṣọmọ Nàìjíríà tẹ́lẹ̀. Èmi ò like àwọn attitude yìí o, bàbá Pa Adébánjọ. Mi like ẹ o, mi like ẹ o, mi like ẹ o, ah, like ẹ. In fact, kí ló dé ẹ̀dẹ̀ múra kankankan? Ẹ wo bí àwọn northern ṣe fi yín pa, wọ́n tún wá fi message ránṣẹ́ sí yín. Mẹ́ẹ̀tì jẹ́ ń lọ bẹ̀ẹ́.
Forget Nigeria.
Ní kíni? Kíni? Kíni?
Don't take it lightly. You are fighting for your freedom. It's not an ordinary election you're having. If Obi does not win, forget Nigeria.
Ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mi like ẹ̀. Tí Òbí ò bá win, forget Nàìjíríà. Ṣó dìgbà tẹ bá dúró tóbi ò bá win kẹ́ tó mọ̀ wípé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́? Even before Obi will win or win, I don't know, kò sí nǹkan tó kàn mí. Ó win, kò win, kò káyé ti tèmi. Ó win, kò win o, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Pa Adébánjọ, ṣé ti wá rí bẹ́ẹ̀ yẹn sìn? Àwọn northern elder bíi ti yín ní North, a jẹ́ wípé aṣíwájú àfàwọn olùlẹ̀ pí ó ti lọ fẹjọ́ yóò ti fẹjọ́ yín só ti rí pé ìka wàláì ẹnu ẹ̀ ò ka yín. Ó rí pé bó ṣe ń fún yín jẹ àtàwọn boys ẹ̀bọ́n yẹn ń fún yín jẹ bẹ́ẹ̀ lẹ́gungun yín lé sí ẹni kàkà kíkí níyẹn má dùbẹ̀ tapá ti pọn lẹ́rùn sí. Ẹ wá wo bó ṣe ń gbé yín gegegege, bàbá tó ń tì yín gẹ́gẹ́ èyí fi yín ṣeré o. Kí ló lè tó gbogbo ilé kò ti gbà tó bá ṣe wá ń gbé yín tó ń tì yín bẹ́ẹ̀ yẹn? Kí ṣe kí ní ẹ lè jókòó lé náà kọ́ mọ̀ pé ẹ̀ ń support Obi náà. Ẹ Tinubu sìn, ó ti lọ fi ẹjọ́ yín sùn ní North, ó ti rojọ́ yín fún wọn North, àwọn northern elders. Ẹ̀dẹ̀mọ̀ ìpọ̀rọ̀ owó ni a kàn ń pariwo pé náà ilẹ̀ Yorùbá like owó ni. Àbá, ṣé Yorùbá like owó táwọn northern ni? Àwọn northern san lórí pẹ̀lú when it comes to money. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí, ẹ gbàgbé àwọn àlùmájìrì ibẹ̀ o. Bọ́ kókó bẹ̀ wá ni wípé àwọn northern elders sísìn, àwọn náà ti fi message ránṣẹ́ sí bàbá, wọ́n dẹ̀ ti já yín ní wọ́n ní serious warning náà já yín. Bàbá, are you ready for that? Tinubu ti lọ fi yín wọ́n lẹ́ẹ̀mí, ó ti ní kọ́kì pọ̀n rí yín pé kò sí nǹkan tẹ́ máa dá lára, kò sí nǹkan tẹ́ máa ṣe. Ṣé ẹ̀dẹ̀rẹ̀ pé wà yí báyìí ara wa máa lè gbà káwọn northern kọ́ máa fohùn burúkú ránṣẹ́ sí yín nílẹ̀ Yorùbá? Kò ṣeé ṣe náà nígbà tá kì í ṣọmọ àlè. Tẹ́ ẹ̀ bá ṣe dáadáa lọ́dọ̀ tèmi dára, ara tó bá wù wá gẹ́gẹ́ bí bàbá wa lèmi lè fi yín dá, ṣùgbọ́n kì í ṣe pé kí n máa fi yín bá àwọn àlejò, àwọn ará abẹ yẹn, kí n máa fi yín wọ́lẹ̀ lọ́dọ̀ wọn. Rárá o, tá a bá délé àmọ̀jà. Ṣùgbọ́n lélẹ̀ tó ṣẹlẹ̀ yìí, èmi náà wá fi ohùn ránṣẹ́ sí ẹ̀yin northerner.
Pé ẹ ṣọ́ ara yín, make una mind una sef o. All these northern elders wey una dey send warning message to Pa Adebanjo, wetin dey cause that kind thing now? Pa Adebanjo na northerner? No na, make una face una sef there now. Make una no trespass o. If Tinubu come tell una make una dey send warning, dey insult Pa Adebanjo, una wan chop am finish. We go bite that una finger, we cut am comot. Wetin be that one na? Eh? Èmi ò fa wọn tẹ̀yìn mi ṣeré. Ah ah. Kí ló fẹ́ fà yẹn? What can fà? Ẹ̀yin èèyàn mi jàre, ṣé ti rí báyìí? Ṣé ti rí nǹkan tí bàbá Adébánjọ lọ kó forí kó wálé? Òun ló ti dá sílẹ̀ fún gbogbo wa yẹn sí. Ṣé inú ìwọ náà tó ń gbọ́ mi sí, ṣé inú ẹ̀ máa dùn? Ṣé inú ẹ̀ máa dùn báwọn northerner tó ṣe fi wọ́n ní ìránṣẹ́ sí wọn, tó ń fún wọn lóhùn, tó ń fún wọn lóhùn oríṣiríṣi, tó ń fi wọn wọlé tó tó yẹn? Àdèmọ́ pé kò ní ṣẹ̀yìn olùlẹ̀ pín, torí ìyẹn kò kàn ó ti rí pàgbẹ́rẹ́ òun ká. Síbẹ̀síbẹ̀ náà, àtolúlẹ̀ o àti Pa Adébánjọ o, gbogbo yín elders lẹ jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀ ṣe eré, ẹ̀ ṣe eré. Àgbà tó bá jàjẹ́ ìwẹ̀yìn fúnra lára ẹ̀ ní òrùgbẹ́ ìdèlè ìbú yín o. Jọ torí Ọlọ́run, ṣé o ti subscribe sórí YouTube channel? Tó o bá ti subscribe, ó wà ní tó múra kankan kan tó ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n nìkan ní Yorùbá. Wetin dey happen gangan lórí ọ̀rọ̀ wo? Ó jẹ́ ṣé wọ́n bá ti yẹ kó sí mi. Subscribe to my YouTube channel. Ìwọ ló mọ̀ bó dẹ̀ subscribe bọ̀, mo kàn mọ̀ pé wà subscribe. Ó ṣe jáde, bá mi drop comment sábẹ́ comment sí abẹ́ fídíò yìí. Ṣé bí northerner ṣe fi message tán kíkùn rí bàbá wa Pa Adébánjọ sìn, ṣé o like ẹ̀? Kí ló dé tí bàbá náà tó ń ṣe lọ ń ta sí wọn? Ó ti di woro sí woro nìyẹn.